Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you. Aṣọ ìgan wá yellow, ojú mi gan yellow, ó mà lágbára díẹ̀ o. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mò ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate every one of you guys. Don't forget my birthday is December 16. Ẹ jọ̀ọ́, ẹ wá fún mi lówó kí n fi ra chicken yìí o. Ẹ jọ̀ọ́, even if you hate me, you don't like me, please, yo, for the sake of God, yo, come and buy chicken for me, ẹ jọ̀ọ́ o, and come and buy what I'm selling. I'm selling hair o. I'm selling material, luxury material, please, yo. I sell blend hairs. Ẹ jọ̀ọ́ o, please, yo. Thank you guys. Let's get into today's Solo Makinde.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig, blade hair, comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big human hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?"
Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ ẹ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ ẹ bá gbé sórí báyìí, tẹ́ ẹ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ ẹ bá rà, tẹ́ ẹ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk.
So guys, let's quickly get into it before we move on. About this issue of Damilola, I don't want to call her Queen Damilola because she's no more married to the Alaafin of Oyo. She was not even married to Baba in the first place. But she has a son for Kabiyesi, the late Alaafin. Then about her issue with Portable and the whole gbogbo ti gbogbo that happened. I've been seeing a lot of videos, the one that is sent to me, everything gbogbo ti gbogbo, even spoke to her herself. And in my mind, I just kept laughing. Even the three-way call. Mo kàn wo gbogbo nǹkan tí gbogbo àwọn èèyàn ń sọ, àtàwọn motivational speakers, àwọn bloggers, àtàwọn oríṣiríṣi àwọn social media in-laws and the court of public opinion. I've just been laughing and laughing and smiling and laughing. Kí ló pa mí lẹ́rìn? Èmi gan mi ò mọ̀ nǹkan tó pa mí lẹ́rìn lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n àwa tá a ti ń bá bọ̀, tá a ti mọ̀ ọ̀rọ̀ yìí lọ́jọ́ tó ti pẹ́, la ti mọ̀ pé ibi tó máa já sí nìyẹn. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o. Me, I'm not here to say I want to come and advise this Dami girl, because we've done that 2 years ago. We've done that 2 years ago. So I'm not here to say, "Oh, let me advise her. Oh, she's the victim. Portable is the Shekiniko. Oh, Portable is the victim of." No. Ẹni ráhùn re ni. Dami and Portable, wọn ò ṣẹ́kan. One is not better than the other. Both of them are the same thing. That is for those people that are attacking Portable for Damilola. If the Oyo's indigenes and the Ibadan indigenes wants to attack Portable, they should go ahead. For the statement of him saying, ṣé POP wà ní Ìbàdàn ni àbí POP wà lọ́yọ̀ọ́ ni? Even though pé kàn jẹ́ pé bóyá ó mean ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ fi bú Dami ni. Kì í ṣe wípé bí Portable fẹ́ mọ̀ọ́mọ̀ ó fẹ́ ta sí àwọn ọmọ Ọ̀yọ́ àbó fẹ́ bú àwọn ọmọ Ọ̀yọ́ àbáwọn ọmọ Ìbàdàn. Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Dámilọ́lá òun ló jẹ́ kí àwọn ọmọ Ìbàdàn àtọ̀yọ́ kí wọ́n fi etí gbọ́ ọ̀rọ̀. Òun ló jẹ́ kí Portable lẹ́nu ọ̀rọ̀ láti sọ rí statement yẹn bọ́ ọ̀tà. Òun ni. Ṣe rí Portable? Portable máa tẹ́, Portable máa kọsẹ̀ lára obìnrin tí kò bá take it easy. Kódà ó lè má wàá jẹ́ lára gbogbo àwọn obìnrin tó ń dó kiri àbí tó ń gbé kiri tó ń ṣe gbogbo eléyìí fún yìí. Ó lè jẹ́ agbọ̀rọ̀dù lásán yóò kàn máa wò pé tí bàbá ìtẹ̀ ti wá pọ̀ jù lórí ọ̀rọ̀ obìnrin dé. Ó máa kọsẹ̀. Tí Portable bá kọsẹ̀, látara òbò ló ti kọsẹ̀. Kì í ṣe ọkùnrin kankan òun ló ṣàṣẹ báwọn ló ṣe. Kò ní kọsẹ̀ lára ọkùnrin, ara obìnrin ló ti máa kọsẹ̀, lára òbò ló ti máa kọsẹ̀. Again, ó lè má jẹ́ òbò tó ń dó o, ó lè má jóbò tó ti dórí àbí tó ń dó lọ́wọ́ àbí tó máa dó lọ́la. Ṣùgbọ́n tó bá kọsẹ̀,
Ara obìnrin òun ni Portable ti máa kọsẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ má dàbí ọ̀rọ̀ scapegoat ni. Ìyẹn Portable, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Portable àti Dami, kò sí kan tó ṣẹ́ kan, kò sí. Ebi ò wá advice Dami gẹ́gẹ́ bí mo yìí sọ síwájú, because àwa ti ṣe yẹn ní 2 years ago nígbà tá a tẹ̀ dáwó fún ní violence headquarters. This girl came out and said the money that was donated for him on violence headquarters then, she said she used that money and that she went to Qatar to watch football, to go and cool her head. Níwọ̀n tó o bọ́ta tó o ń sunkún ipe kábíyèsí lé ẹ bọ́ta, bàbá ò sí mọ́, ìyẹn ò ní pé kémi rí òótọ́. You people kúkú know me, èmi ò mọ báyẹn fi sentiment sí nǹkan. Ní tòótọ́ ní tòótọ́, kì í ṣe pé bóyá Dami ó sá kúrò ní palace. No, she did not run away from the palace the way the ex-queen Anu and the Badira and the likes did. No, Dami did not run away from the palace like Badira and kí ló ti ń pè, Anu. No, she did not. For those of you people that have forgotten, let me refresh your memory now, so that those of you that are saying you want to be advising her, kẹ́ bá lè rí nǹkan fi advice, because I've been seeing that most people that have been talking about this, lot of them are not aware about 2 years ago, àbọ̀n dẹ̀ ti gbàgbé ni. Ṣùgbọ́n àwa tá a rántí, ẹ jẹ́ ká refresh memory wọn so that wọ́n bá lè mọ advice tí wọ́n fẹ́. Ìgbà tó pé advice làwọn gbé dání, wọ́n bá lè mọ̀ kó tó fẹ́ advice ẹ̀ lé lórí, á bá lè yé wọn wípé Portable àti Dami o, kò sí èyí tó ṣẹ̀kùn náà àwọn méjèèjì. And go and write it down: Dami sì máa lọ dó Portable, Portable sì máa dó Dami, Dami sì máa padà lọ máa dó okó Portable. Ibi tó ń gbé jìnnà sí i, ó sì máa lọ dó Portable. Dami wá jọ ọmọ kan tí èèyàn kan stand fún ni. Èyí tí ẹ sọ pé ẹ fẹ́ máa dáwó fún nísìn, ṣé Dami rọ lápá, ṣó rọ lẹ́sẹ̀ ni? Kí n tó bọ́ sínú ìyẹn, òótọ́, Dami ò sá kúrò ní palace before the kábíyèsí died. No, she did not. Let me refresh your memory, and in case you've not heard it before, come and hear the gist now, part of the gist anyway, torí bàbá ò sí láyé mọ́. Èmi ò dẹ̀ kí n forí àwọn aládé wọlé, ẹ mọ̀ mí fún yẹn náà. It was during the time that a friend of ours, ó ní ọ̀rẹ́ kan, ìyẹn wá sọ fún Dami gbà yẹn pé, "Dami, jọ̀ọ́, help me please." I will speak more Yoruba in this issue, ẹ má bínú, because it got to do with us, please. Ṣùgbọ́n you can help me summarize it in the comment section for the non-Yoruba speaking people ṣá. Ọ̀rẹ́ Dami bá Dami sọ̀rọ̀, "Dami, jọ̀ọ́, ṣàánú mi," gbà tó rí pé ó wà ní palace, ó ti bímọ, ó ń jayé ní palace. Dami wá ní kó máa bọ̀, torí Dami fẹ́ bẹ̀rẹ̀ láti máa ta àwọn already sewn búbù tí wọ́n fi àdìrẹ, silk àdìrẹ. Ìgbà yẹn ni silk àdìrẹ ń reign. Ẹ yẹ kí n refresh memory yìí tí ò bá yé yín. Ọ̀rẹ́ ẹ̀ kan tọ́njọ́ ń gbàgbòrò kiri ń gbà yẹn ló wá ní òde, "Ṣàánú mi, Dami náà," torí Dami ti wà, bàbá ó ti wà nínú palace, bàbá ti fún ní flat, ó ti bímọ, òun náà ti ṣe kíni, ó ti mingle. Ọ̀rẹ́ ẹ̀ wá wá sọ́dọ̀, ó wá ní kọ́rẹ́ òun máa bọ̀, so wọ́n á jọ máa wọ àwọn aṣọ yẹn, ṣe fídíò, máa advertise based on she has a social media presence, pé ọ̀rẹ́ òun máa rí ₦1 or 2 láti máa fi jẹun. So òun ló ní kọ́rẹ́ òun wá palace. Ìgbà tọ́rẹ́ ẹ̀ yẹn máa dé palace, ọ̀rẹ́ ẹ̀ yẹn bá bẹ̀rẹ̀ sí lọ máa ta sí bàbá. Before you know it, ọ̀rẹ́ ẹ̀ ti lọ ń dó kábíyèsí. Èmi ò ní ṣe, mi ò ní fi sentiment sínú nǹkan, ká sọ bó ṣe bá ṣe rí. Kì í ṣe pé Dami sá kúrò ní palace nígbà yẹn rárá. Wọn bàbá ló mọ̀, bàbá ló lé láti deal pẹ̀lú ẹ̀ tí ò tọ̀nà, by the way, tí mi ò support.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé bí no, kò sá kúrò ní palace o. Kì í ṣe pé ó sá bí àwọn Bádírà ṣe sá o. Rárá, kò sá o. Ó mú ọ̀rẹ́ ẹ̀ kan kó wá gbé pẹ̀lú òun ní palace, káwọn jọ bẹ̀rẹ̀ business, pé òun fẹ́ máa ta aṣọ lórí social media, so that ọ̀rẹ́ yẹn náà máa rí ₦1 or 2 láti fi jẹun, torí ọ̀rẹ́ yẹn ní issue nígbà yẹn àti accommodation problem. Ọ̀rẹ́ ẹ̀ yẹn ló wá ní kó máa bọ̀. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, kì í ṣe pé bí ojoojúmọ́ ní oorun ń sùn kọ́ ni bàbá wá sí flat ẹ̀. Gbogbo wọn náà ní flat wọn, bàbá dẹ̀ ń tọ́jú wọn. Tó wá ní kọ́ ọ̀rẹ́ òun máa bọ̀ lọ́dọ̀ òun. Ọ̀gbà tó ọ̀rẹ́ ẹ̀ dé palace, ọkọ ẹ̀, ìyẹn bàbá òun, lọ̀rẹ́ ẹ̀ lọ ń ṣe mọ́. Before kí Dami tó lajú pẹ́rẹ́, ọ̀rẹ́ ẹ̀ yẹn ó ti ń dó bàbá, tó ti lọ ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ nípa Dami fún kábíyèsí. Inú wa bí Dami. Dami wá bá ọ̀rẹ́ ẹ̀ yẹn jà pé kí ọ̀rẹ́ ẹ̀ yẹn kó kúrò. Ó fẹ́ lé ọ̀rẹ́ ẹ̀ yẹn kúrò ní palace, pé ah, ó ní kí n ṣàánú ẹ, mo wá ní kó o wá gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, ó wá dé sọ́dọ̀ mi, wá bẹ̀rẹ̀ sí lọ máa dó ọkọ mi lẹ́yìn mi, ó tún wá lọ ń bà mí jẹ́ fún ọkọ mi unknown to me. Ipasẹ̀ mi ló gbàdé palace. Ṣó wá yẹ kó o dé palace kó lọ máa bẹ̀rẹ̀ sí lọ máa dó kábíyèsí? Bó bá tẹ̀ jẹ́ wípé bóyá bàbá níyàwó púpọ̀, ọba ni wọ́n, ọba lóhun gbogbo. Eléyìí yàtọ̀ sí láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́. Èmi mo ní kó o wá, ó ní o ní problem, mo ṣe ní kó o wá, kó wá gbé díẹ̀ lọ́dọ̀ mi, kó fi gather owó láti lọ gbà lé, torí o ní issue nígbà yẹn. Kan tí Dami ṣe nìyẹn fún ọ̀rẹ́ yẹn. But ọ̀rẹ́ yẹn dé palace, ó bẹ̀rẹ̀ sí lọ máa dó bàbá. Dami bá ọ̀rẹ́ ẹ̀ jà láti lé ọ̀rẹ́ ẹ̀ kúrò. Bàbá ní ọ̀rẹ́ ò gbọ́dọ̀ lọ. Bàbá fún ọ̀rẹ́ ẹ̀ ní yàrá kan pé ọ̀rẹ́ yẹn ò gbọ́dọ̀ lọ. So ìjà tí Dami ń bá ọ̀rẹ́ ẹ̀ yẹn jà láti lé ọ̀rẹ́ ẹ̀, pé òun ò lè gbà kí ọ̀rẹ́ òun kó fẹ́ bàbá, ká ní pé neutral level, ó sọ ń gbà yẹn o, kí n má parọ́ wọn bàtà bí o, pé ká ní neutral level òun náà ti mọ̀ ọ́ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Òun ni kọ́kọ́ ni bàbá fẹ́ náà débi kó máa ní kí bàbá má fẹ́ yàwó èmi. Ṣùgbọ́n ọ̀nà tí ọ̀rẹ́ ẹ̀ yẹn gbà wọlé, òun ló jẹ́ ìpalára fún Dami. Tá bá ní ká yọwọ́ wípé kábíyèsí lè yan ọkọ tá à ń wí yìí, nítòótọ́ ìwà tọ̀rẹ́ ẹ̀ yẹn wù kò dáa. Mo lè gbé ọ̀rẹ́ ẹ̀ yẹn bọ́ta àtẹ bá rò pé bí àmọ̀ ń ṣeré ni o. Ṣùgbọ́n iye èèyàn tó ẹ bá mọ bọ́rọ̀ yẹn ṣe lọ 2 years and a half ago, máa ti yé eyín tẹ̀tí ń bá wa bọ̀ tipẹ́. Àwọn social media Solo Mákindé wa á ti yé eyín gbà náà tó ṣẹlẹ̀. Ó bá ọ̀rẹ́ ẹ̀ yẹn jà ní bàbá ṣe bínú sí Dami pé kí wọ́n lé Dami kúrò ní flat ẹ̀, kí wọ́n ti yàrá ẹ̀. Dami ò rí aṣọ mú kúrò ní palace, òun àti ìyá ẹ̀ ni. Ìyá ẹ̀ bẹ lọ bẹ bàbá gbogbo ẹ̀. Bàbá lé Dami pé kán lọ ti yàrá ẹ̀. Kódà nígbà yẹn, wọ́n ní wípé wọ́n ti Dami mọ́ ní cell tó wà ní palace fún bíi 3 days. Wọ́n sọ, ṣùgbọ́n àwọn ọ̀yá ilé kó tó ní rọ́ ni, kò sí nǹkan tó jọ ọ́. Báwo ni bàbá ṣe máa tó odidi ìyàwó wọn mọ́nú túbú? Ìyẹn nígbà yẹn o. Ṣùgbọ́n bàbá ló lé Dami, torí Dami ń bá ọ̀rẹ́ ẹ̀ jà pé kí bàbá má fẹ́ òun, ò fẹ́ kí ọ̀rẹ́ òun ń bá ọ̀rẹ́ ẹ̀ jà pé òun lè gbà kọ́ ọ̀rẹ́ òun fẹ́ ọkọ òun, based on bó ṣe dé palace. Nǹkan tó fàjà nìyẹn tí bàbá ṣe ní kí wọ́n mú kó ipò kó kúrò. Wọ́n ti yàrá ẹ̀ pa. Òun ló ṣe, òun àti ìyá àtọmọ wọn kò ráṣọ mú jáde, kò kúrò ní palace bí àwọn Bádírá and get it wrong and mix it together. Òun ní issue pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ ni, torí ọ̀rẹ́ ẹ̀ fẹ́ fẹ́ bàbá. Ọ̀rẹ́ ẹ̀ yẹn ò bímọ fún bàbá, torí kò pẹ́ náà síra tí bàbá jáyé nípè. Sórí ẹ̀yin bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin èèyàn o, mo ní kí n mú point yẹn wá fún èèyàn tẹ́sán pé sá kò sá o. Rárá o, ó ní issue pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ tó wá gbé lọ́dún ẹ̀, torí bàbá fẹ́ fẹ́ ẹ. Ìyẹn ló ń bàjẹ́ fún bàbá. Òun dó ó wá sílé mi, òun dó ọkọ mi, ó tún lọ ń bà mí jẹ́ fún ọkọ mi torí pé ó fẹ́ fẹ́ ọkọ mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìgbà yẹn a sọ̀rọ̀ pé à ìgbésẹ̀ tí bàbá gbé kò dáa, ṣùgbọ́n ìyẹn lọ bẹ́ẹ̀. I think he was like say 20 àbí 22 years old nígbà yẹn náà ṣá. Dami, ṣé Dami gan ti pé 25 years old ní? Ọmọ kékeré sì ni now.
Ọmọ kékeré sì ni. So bó ṣe dé Èkó nìyẹn. Ìgbà yẹn kò ríbi tó máa gbé torí kò nílé. Ọ̀dọ̀ ẹ̀ náà ni ìyá ẹ̀ ń sùn sí. Ṣé wọ́n ní ìyá ẹ̀ ń dín pọ́pọ́ fúta lọ́jọ́ owó dé ni. Òun ló jẹ́ kó dé ọ̀dọ̀ violence headquarter tó rojọ́. Time gbà yẹn ni violence máa ń try láti solicit for fund fún àwọn single mothers tí yà ń jẹ. So she got and took that opportunity at that time. Àwọn èèyàn dá owó fún Dami tó wá fi gbalé, tó gbalé, tó fi yẹ́ ẹ̀ sí àtọmọ àti gbogbo nǹkan bẹ́ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní hustle. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ́gbà tó máa parí ìjà kí bàbá ní kó padà, kó padà. Ó ti ń rí lifestyle èmi làwọn Bádírà àti Àánú, àwọn ẹ̀ náà ti ń jíjà ẹ̀ pé bó bọ́n ṣe ilé ẹ̀ gan má padà síbẹ̀ gbà kan owó kan, wọ́n ti ń jíjà ẹ̀. Ṣùgbọ́n àwọn yẹn ò ready láti fọ̀nà hàn. Ṣáàdẹ̀ mọ one thing, they are nínú àwọn jáde-jáde àwọn mean àwọn ọmọ ìgboro, there are some set of men tó jẹ́ wípé kọ́ máa dó àwọn ìyàwó ọba, òun làwọn yẹn mú dání. Wọ́n wà nínú àwọn olórin, wọ́n wà nínú àwọn national union, àwọn méjèèjì yẹn àti àárín àwọn àlùfáà, those three groups wọ́n wà. Èyí tí Portable sọ wípé òun wo fóònù ẹ̀, àwọn tó ń do, àwọn tó ń kọrin, tó ń ṣe kinní kan national kinní kan, kò parọ́. Portable ò parọ́, tòótọ́ ni, tòótọ́ ni. So during that time, àwọn set of men tí mo sọ yìí, obviously ìyàwó ọba ni wọ́n fẹ́ dó o. Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n ti ń bá a sọ láti palace àgbógun nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n kò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn pé ó ń wọ̀ gbọ̀gbọ̀ tó wá rí àwọn Dami, torí ó rí àwọn Bádírá, gbogbo wọn lọ ṣó ti yé yín. Òun náà bẹ̀rẹ̀, ó bọ́ sínú ẹ̀. Òun tiẹ̀ tẹ́lẹ̀, àwọn wọn small small boys gáréèjì lọ́yọ̀ọ́ ló ń dó tẹ́lẹ̀. Ọ̀nà wá sí fún nígbà tó ti dé Èkó, tó ti lé, tó ti dé Èkó, tó ti wá rí pé àwọn Bádírá ń kó gbogbo wọn, wọ́n ń dó àwọn national, wọ́n ṣe kinní kan, ó ti yé yín. She now started, and this set of men tí mo ní wọ́n tó máa dó ìyàwó ọba làwọn mọ̀. Obviously àwọn tó ń dó Bádírá, tó ń dó Àánú, tó ń dó ọmọ, tó ń dó ìyá mẹ́ta, tó àwọn náà ló máa dó o, tí wọ́n wà nínú àwọn olórin, tí wọ́n wà nínú àwọn national. Kò sí irọ́ nínú ẹ̀ o, ta sọ tòótọ́ o. Mi ò dẹ̀ dárúkọ o, mo lè dárúkọ wọn, ṣùgbọ́n ẹ jẹ́ ká mú dání sẹ́gbẹ̀ẹ́ kan torí kò yẹn ò nídìí nísìn. Nínú àwọn national yẹn, ṣèbí Dami ní oyún on purpose ni Dami ò fẹ́ lóyún fún Portable. Ní tí ìyẹn mo kí congratulation, kó oríire pé kò lóyún ìyá kan fún Portable, torí Portable ò wá ọmọ, ọmọ yapa sílẹ̀. On purpose ni ò fẹ́ lóyún fún Portable. Eléyìí tí wọ́n lè sọ pé lóyún lẹ́ẹ̀ márùn-ún, ó ṣe kíní kan, ó yọ bá hàn, ó kàn fẹ́ fi gbowó lọ́wọ́ ẹ̀ ni. Ṣebí àárín ìgbà tó wá Èkó tí Dami tó kúrò ní palace wá tó dèrò outside, ṣèbó ń lóyún? Ṣé ẹ ti gbàgbé ni? Ìgbà tí ṣebí Kúdẹ̀lẹ́tì tó ń dó Bádírá, ṣebí Bádírá àti Dami, ṣebí wọ́n jà lórí ọ̀rọ̀ ọkùnrin dé. Ẹ ti gbàgbé ni? Prior to that time, ṣebí ìyàwó Kúdẹ̀lẹ́tì tó drag Bádírá pé Bádírá ń dó ọkọ òun. Ṣé èèyàn ti gbàgbé gist ni? Ṣé èèyàn ti gbàgbé ni? Mo ń sọ gbogbo eléyìí kẹ́ bá lè ṣe kí ni ẹ̀yin tẹ́ fẹ́, ẹ̀yin tẹ́ ń ṣe opinion yín, tẹ́ fẹ́ dá ẹjọ́. Mo kàn ń fi àwọn point lẹ̀ fún yín ni o, torí mi ò ready àti drop opinion mi lórí issue Dami àti Portable, torí kan gbé kan làwọn méjèèjì. Wọ́n dẹ̀ sí Dami dẹ̀ sì máa lọ dó, torí Dami ò lọ́rọ̀ ọgbọ́, ọmọ olójú kòkòrò, ọ̀lẹ òun ní Dami. Nǹkan tó gbẹjọ́ rẹ̀ bàbá náà nìyẹn. Àwọn ọmọ tó yẹ pé mo lọ fi ń tọrọ fún bàbá, ẹ jẹ́ kó máa help yín, bàbá màmá bá yín fọ bá màmá bá yín, nǹkan tó lọ ṣe nìyẹn. Kì í ṣe pé bí bàbá ló pè pé mo fẹ́ fẹ́ gbogbo àwọn ìgbà àtòrí ìyá mẹ́ta, òun ló ti sọ pé bàbá rí obìnrin pé mo fẹ́ fẹ́ ẹ. Àwọn tó kù, àwọn bá dídá àwọn down the line, àwọn yẹn Wọ́n lọ fi wọ́n wélọ̀ fún bàbá ni. Kì í ṣe pé bàbá fẹ́ wọn bọ́n ṣe ń fẹ́ yàwó. Ìyẹn lọ, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan, lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣe bí òun àti Bádírá, àwọn méjèèjì níjà, ṣùgbọ́n ẹni tó ń sọ̀rọ̀ yẹn lórí media kò mọ sórí yẹn ni. Kì í ṣe Bádírá ló gbé Dami kúrò ní palace. Ìpẹ́ ó wá gbé pé Dami ẹ Bádírá ló ní kó máa bọ̀, Bádírá wá já sí bẹ́gà, Bádírá bá sá lọ. Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Bádírá kọ́ ló mú Dami kúrò ní palace o. Bádírá kọ́ ni Dami wá bá nígbà tó kúrò palace o. Rárá o, no, no, no. Connection Bádírá àti Dami tọ́rọ̀ wọn fi jẹyọ at a point in time then, wọn ṣe lọ́rọ̀ gan gbà tó wà ní palace, ká má sọ pé gbà tó wà kúrò. Kí nǹkan torúkọ àwọn méjèèjì yẹn ṣe wà ní same sentence nígbà yẹn, ó ní í ṣe pẹ̀lú Kúdẹ́lẹ́tì yẹn, Kúdẹ́lẹ́tì national. BMC ṣe dó tán, Kúdẹ́lẹ́tì kókó náà ṣe nú ẹ̀ náà. Wọ́n sọ pé àwọn set of àwọn tó ń kọrin, má dárúkọ màlà. Anyway, padà síbí. Nígbà yẹn, Kúdẹ́lẹ́tì ó ṣe sí Dami. Dami ò mọ̀ bí a Bádírá ń dó Kúdẹ́lẹ́, bí Bádírá ń fẹ́ Kúdẹ́lẹ́ tàbí Kúdẹ́lẹ́tì ń fẹ́ Bádírá. Before kí Dami tó ṣàṣemáṣe tó fi kúrò palace, tó fi dèrò ìta palace, òun ni a ti ní issue nígbà tí ìyàwó Kúdẹ́lẹ́tì fi drag Bádírá, tí Bádírá ń dó Kúdẹ́lẹ́tì ń gbà yẹn. Ìyẹn kí Dami tó kúrò palace. Lọ́rọ̀ kan, Kúdẹ́lẹ́tì, Dami bẹ̀rẹ̀ sí ní dó Kúdẹ́lẹ́tì to the extent pé ó lóyún. Òun ló fa call kan tá a play lọ́jọ́ kìíní àná tí Bádírá tó ń wọ́ òdi Dami pé kí Dami lọ ṣe oyún yẹn. Kí ló lọ ṣe lọ́dọ̀ Kúdẹ́lẹ́tì? Kí ló lọ ṣe lọ́dọ̀ ẹ̀? Kí ló ń pè fún? Kí ló yẹ ẹ oyún wo lọ ṣe kíní kan kíní kan? Òun ló fàjà, òun ló yẹ kí Dami fẹ́ pẹpẹ bọdí sọ àwọn ọ̀rọ̀ Bádírá ń gbà yẹn. Torí right wo ni Bádírá ní láti máa pe Dami pé kí ló dé tó kí ló ń ṣe pẹ̀lú Kúdẹ́lẹ́tì? Wọ́n gbọ́dọ̀ rí, kò gbọ́dọ̀ wà pẹ̀lú Kúdẹ́lẹ́tì mọ́, kò gbọ́dọ̀ gbé kọ̀lẹ̀, kò gbọ́dọ̀ wà lọ́mọ́. Right wo ni Bádírá ní lórí ẹ̀ láti máa sọ yẹn lórí ọkọ ọlọ́kọ? Kúdẹ́lẹ́tì ọkọ ọlọ́kọ ni. Ṣé ti yẹ ibẹ̀ yẹn? Side chick ń pe side chick, wọ́n bá àwọn jẹ. Side chick ń pe side chick wípé kó fi married man tí òun ṣọkan wọn lẹ̀ o, gbogbo lọ ṣe oyún tó ní fún ẹ bá o. Very funny story nígbà náà o. Nǹkan tó bring about orúkọ Dami àti Bádírá into one sentence nìyẹn. Ọ̀rọ̀ Kúdẹ́lẹ́tì tó ṣe tó jẹ́ pé ó bọ́ ta òun ni. Kì í ṣe Kúdẹ́lẹ́tì nìkan ní national tí Dami dó, tàbí tí Bádírá ọ̀hún náà dó, tàbí tí Àánú dó, àbí ọmọ ṣe bí at a point in time ṣe bí ìyàwó kókó náà bọ́ta lórí ọ̀rọ̀ ọmọ náà. Kí ni ìyàwó ọba máa pe married man fún ní 10 p.m. lálẹ́, ní 11 p.m., ní 12 a.m. ní lóru? Kí ló ń tẹ fẹ́ máa sọ bọ̀? Yẹn kọ́ la fẹ́ sọ lẹ́nu. Ìyẹn ti Dami àti Bádírá. Kí tí ní another point tán tún raise nínú ọ̀rọ̀ yẹn o. Mo ń fún yín ní àwọn stories sí lórí àwọn point kankan ni o. So ẹ̀yin court of public opinion tó jẹ́ pé ẹ fẹ́ advice Dami ni o, àbẹ́ fẹ́ advice kìíní, àbẹ́ fẹ́ drag, àbẹ́ fẹ́ name victim or no victim ni o, kẹ́ ẹ bá lè mọ ibi tẹ́ ẹ máa gbé sí o. Ẹ Portable ní ó ń ṣolóṣó, òun àtọ̀rẹ́ ẹ̀ lọ́jọ́ wà, òun dún àwọn méjèèjì. Ó tún wá second time, ó mú daughter ẹ̀ Dami, òun dún òun àti daughter ẹ̀, òun kò sí rọ́ nínú ẹ̀. Fact ni, fact ni. Wọ́n dá owó fún Dami náà, wọ́n dá owó fún thinking she will work. Ọmọ ẹ̀, wọ́n dá owó fún nígbà wọ́n sọ pé bí wọ́n dá tó bí a ṣe 5 àbí 10 million, ó jáde ní sọ ní 2.5 àbí 1.5 kan ni. Ẹ òun lọ sí ṣebí at the time she went to Qatar, òun lọ sí Qatar, òun lọ fi wo bọ́ọ̀, òun lọ fi kú lórí òun. Ìwọ tó o sunkún bọ́ọ̀ta pé wọ́n lé ẹ, wọ́n dáwó fún ẹ. Kẹ́ bá lè mọ̀ pé Dami, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé tẹ́ ẹ̀ sọ Ẹ máa advice pa, torí àti ṣe yẹn 2 years ago. Ọmọ yẹn ò ń ṣe ọmọ kan tó yẹ pé kinní lọ títí adójútì ní òun tẹ́yìn advice again. Ó ṣe máa lọ́dọ́ Portable. Ṣé Dami wá jẹ́ kíkiní kan ni? Àní Portable àti Dami, kò sí kan tó gbé kan náà. Both of them are the same thing. That is for those people that are saying that or they are thinking towards or saying that Dami is more than Portable. No, Dami is not more than Portable. Dami is not more than Portable, rárá àti rárá. Dami àti Portable, kò sí ìkankan náà làwọn méjèèjì. Ìkankan ò ga jù kan lọ, ìkan ò dá jù kan lọ. Levels kan ò ga ju levels kan lọ. For those clients sọ pé bí levels Portable kéré sí Dami, no, levels àwọn méjèèjì the same thing ni levels. Ṣé Dami ní level ni? Dami ò ní level náà, nítorí pé ó bímọ fún bàbá, nítorí pé ó bímọ fún bàbá. Láwọn ọmọdé kan wá fi bẹ̀bẹ̀ ni, wọ́n wá fi bẹ̀bẹ̀ ni, wọ́n fi ṣe inúlẹ̀, wọ́n kàn fẹ́ borúkọ bàbá jẹ́. Àbí kò ṣe the same Dami ló bọ́ta ló ní pé àwọn ló ń ra ọmọ, pé bàbá ń ra ọmọ fún wọn ni? Ní àwọn kéékèèké dáhùn yẹn wípé bàbá ń ra ọmọ fún gbogbo wọn ni. Ó ní bí káwọn àti ló ń gba àgbo tí kò wọ́n máa yọ. Àbí ṣòkò abẹ́ ti gbàgbé ni? Ṣé èèyàn ń gbàgbé story ni? Ṣé ti gbàgbé ni? Àbí kò ṣe Dami ni tó bọ́ta, tó bring secret yẹn bọ́ta? Ṣé ti gbàgbé ni? Ṣé bí Dami yìí ni? Level wèrè wo ló ní? Kò ní levels kankan. Ṣé package tó package lórí social media, ọmọ tí ò lọ́rọ̀ gbọ́, ọmọ tí kò ní plan fúnlé ayé ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dáwọ́, owó pọ̀ lọ́wọ́ yẹn, wá dáwọ́ fẹ́mi náà o. Tó bá yẹ pé owó ẹ̀ mọ̀ tẹ́ fẹ́ fowó ṣe, ẹ wá dáwọ́ fẹ́mi. Owó tí wọ́n dá fún lọ́dọ̀ kìíní àná, kí ló fi ṣe? Kó point nǹkan tó fi ṣe. Ẹjọ́ ẹ̀ wá ni kì í lẹ́nu Portable pé òun ń tọ́ ọmọ Aláàfin lẹ́nu Portable. Ẹjọ́ Portable wà ní tí ò bá ń ṣe ọmọ Dami yìí, kí Portable máa lanu pé òun tọ́ ọmọ Aláàfin. Àtàìrówó rà ni àbí tipò ẹ? Ṣé tàìrówó rà ni fún bàbá Aláàfin àbí tipò fún ẹbí àwọn Aláàfin? Mo nífẹ̀ẹ́ sí nǹkan téèyàn kan sọ pé kí bàbá, kí ìyáálé kótó, kí wọ́n gba ọmọ yẹn lọ́wọ́ Dami, kí wọ́n dààmú ọmọ tọ́, kó má ṣọ̀pọ̀ ọmọ ọkọ wọn nípa ọmọ bàbá ni. It's not too much. Tí wọ́n bá ṣe kíni, tí wọ́n àwọn tó jẹ́ àwọn ọmọ bàbá, àwọn ọmọ bàbá wà òkè ní àwọn kan wà òkè inú wọn. Kò sí ogún kankan tí wọ́n pín fún Dami o. Èmi ò ní parọ́, máa sọ bó ṣe rí. Ṣé wọ́n tiẹ̀ pín ogún kan? Kì í ṣe pé ọ̀rọ̀ pé bóyá rárá. Àwọn tó kúrò palace tó ń sí ní pàrọ̀gbà tí bàbá kú, kò sí ètò ń pín ogún kankan fún. Tó bá ṣe àwọn ọmọ bàbá, they are in position, torí bàbá náà ọmọ kéékèèké. It is not too much. I said it there nígbà tí bàbá kú ń gbà yẹn, táwọn ọmọ wọn tó jẹ́ àwọn àgbà tí wọ́n ní, tí wọ́n rí ṣe, kò pọ̀jù fún wọn láti take responsibility lórí àwọn àbúrò wọn tó jẹ́ àwọn kéékèèké tí bàbá fi ilẹ̀ lọ. Àwọn ọmọ Gbadira ń kéré náà, ọmọ Àánú kéré, ọmọ ọmọ kéré náà, àwọn ọmọ yẹn kéré. Tí àwọn àgbàlagbà ọmọ bàbá bá gbà àwọn ọmọ yẹn tí wọ́n take responsibility lórí schooling wọn àbí nǹkan kan wọn, kò pọ̀ jù. It's not too much láti ṣe nítorí àwọn ẹ̀sìn báyìí báyìí, nítorí orúkọ wọn. Orúkọ bàbá ni wọ́n ń jẹ́. Bàbá tó lórúkọ ò sí mọ́. It's just for the preservation of that name. Tó bá ṣe, kò tí ì pọ̀ jù for the preservation of that name, because their own children too, they are still going to use that name. Kò pọ̀ jù tán bá ṣe é. Tí kò bá yẹ pé bí àwọn ò fẹ́ tọ́ mọ́ àlè, wọ́n lè gba àwọn ọmọ yẹn kan ṣe DNA ní lábẹ́lẹ̀ tẹ́nì kankan ò ní tó ní wá social media. We don't need to know on social media. Ọmọ tó wà lọ́wọ́ Dami yẹn, torí ẹ máa rò pé torí bí ọmọ kékeré ọwọ́ òun ló ṣe ń ṣorí burúkú kiri, kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ tó gbé dání. Ìyẹn for those of you that are trying to justify orí burúkú ẹ̀. Ẹ kílẹ̀ ẹ ó gbọ́mọ dání bàbá ní kékeré kékeré kékeré. Tó bá yẹ pé nítorí ìyẹn ni, nítorí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn làwa ṣe sọ́ngbà yẹn lọ́hùn wípé àwọn ọmọ àgbà bàbá yìí, Irú àwọn ọmọ kéékèèké tó ń bá gba àwọn ọmọ yẹn kí wọ́n wà responsible fún wọn, nítorí àwọn ìwọ̀sí báyìí báyìí ni, nítorí orúkọ yẹn, kí wọ̀sí, kí àwọn ẹrẹ̀ báyìí báyìí kó má ta sórúkọ yẹn, nítorí ẹ̀ ni kò ń ṣèkọ́ tó pọ̀ jù. Ìyẹn kan sọ pé kí ìyáálé Èkó tó gbọmọ yẹn lọ́wọ́ Dami, kí wọ́n tọ́ ọmọ yẹn. Mo support tí màmá bá lè ṣe, because abiyamọ ni ìyáálé Èkó tó bá lè ṣe kán gbọmọ yẹn lọ́wọ́ Dami, so that ẹ̀yin èèyàn ẹ bá lè mọ̀ wípé kì í ṣe ọmọ tó gbé dání Dami ṣe ń ṣe orí burúkú. Ẹ bá lè á lè tètè yé yín ìyẹn tẹ yín tẹ wáyé wá advice o, tẹ kàn ń dá owó pé ẹ fẹ́ máa dáwó fún ọmọ yẹn o. Ó máa ṣe bí wọ́n dáwó fún níjọ́ kìíní àná, ṣó fi bẹ̀rẹ̀ business? Ṣó ṣe anything ni? Ṣó ṣe anything ni? Ṣe bó lọ Qatar, kí ni outcome ẹ̀? Ládùúrò owó tí wọ́n dá fún, kí lè máa sọ wípé 2.5 péré ni ẹ̀. Òun lọ Qatar, òun lọ fi wo bọ́ọ̀lù, òun lọ kú lórí òun. Orí ẹ̀ kí ló hot lórí ẹ̀ tó ló ń kú níwọ̀n tí wọ́n ń bọ́ ní palace? Káṣẹ̀ wá ní pé ẹ ẹ ẹ bó ṣe kúrò palace yẹn kì í ṣe nǹkan tá a fọwọ́ mọ́ àbí tó dùn mọ́ wa nínú, accepted. But later on, táwọn ẹbí ẹ̀ lọ bẹ̀ bàbá, wọ́n settle ẹ̀, bàbá ní kó padà, ọmọ yìí ò padà. Wọ́n ní kó padà. Àwọn ẹbí àti ìyá ẹ̀ wọ́n ní kí Dami padà nígbà tó ń ti lọ settle pẹ̀lú bàbá. Ọmọ Dami yóò máa padà, kó máa padà. Ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní dókó àwọn national, tó ti ń dókó àwọn musician and so on and so forth, ká má dárúkọ jù. Ṣe rí ọmọ Dami kò ready àti ṣiṣẹ́, free money òun ló ń wá, nítorí wípé ó jẹ́ ọ̀lẹ tí ò ready àti ṣe kankan, òun ló gbé dé ọ̀dọ̀ bàbá Aláàfin on a very good day. Àbí ó ṣẹ̀ṣẹ̀ wá ń lẹ́nu ẹ, ọmọ kékeré ara mi ni mí ẹ, irú bàbá yẹn ó mọ̀ tẹ́lẹ̀, ó mọ̀ pé ogun ló ó ṣe mọ̀ pé ogun ló ń jà ẹ, pé irú ẹ sí bàbá yẹn. Same you náà tún ń lanu pé ká lè pọ̀ ọkọ ẹ kú ni, ṣé wọ́n máa mọ Portable? Ẹ bá lè mọ̀ pé làákàyè Dami yẹn ò pé rárá. Tá a bá wá ní pé bóyá nítorí pé ó jọmọ ọdẹ, kò ní í ṣe pẹ̀lú age. Àgbà èmi wà tí ò ní ọpọlọ lórí. Ìpéyàn lọ́pọlọ ò ní í ṣe pẹ̀lú age nígbà míì. Eléyìí ò kì í ṣe wípé ọmọ kékeré ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí. Àgbà èmi wà tí ò ní ọpọlọ. Fact, ó mọ̀ tẹ́lẹ̀ wípé ọmọ kékeré nìyẹn kó o tó lọ fẹ́ bàbá. Ṣé bàbá force ẹ? Because she's saying it anytime tó bá ní issue pẹ̀lú Portable, á máa sọ̀rọ̀ sí, á máa mú ti bàbá mọ́ tí ò yẹ kó débẹ̀. Àìlẹ́kọ̀ọ́ Portable náà ni ó dẹ̀dà tí ń fẹ́ ìyàwó ọba rí, ó bẹ̀rẹ̀ sí ní any small thing wàá máa sọ̀rọ̀ tó máa gbá bàbá. Aláàfin wá kéré inú ayé ni, sórúkọ yẹn kéré ni sí ẹ. Ikú bọ́lá jẹ́ náà, tí kò bá bọ́lá jẹ́ irú Portable yìí ẹ kó máa sọ̀rọ̀ ṣíaṣíá, òun dóyàwó bàbá Aláàfin. Ikú bọ́lá jẹ́ ni náà irú Portable, ṣé òun làwọn sọ ni? Ṣùgbọ́n Dami ọ̀hún fúnra ẹ̀ kò ní levels, kò ní. Ẹ̀yin tẹ́ advice, tẹ́ ń dáwọ́ owó pọ̀ lọ́wọ́ yín ni o. Advice itọ́ ló pọ̀ lẹ́nu yín tẹ́ advice wèrè kiri, torí ó sì máa lọ́dọ̀ Portable. Ọmọ Dami kò níṣẹ́ ṣe, ó lè ọ̀lẹ ni, ó lè ọ̀lẹ. Ìyá ẹ̀, and her mother is hardworking o, torí yẹn ti pọpọ́ fún dín kínní ni. Yeah, her mother is hardworking. Her mother was hardworking at the time because it was she and her mother that was living in the palace. Ní òun àti ìyá ẹ̀ máa ń sùn palace ńgbà náà lọ́mọdá mi. Ṣùgbọ́n kò gbọ́rọ̀, ó jẹ́ ọmọ kan tí ò gbọ́rọ̀ sẹ́nu òbí. Wọ́n sọ ń gbà yẹn kán padà bọ̀, kò padà, kò ń gbọ́rọ̀ sẹ́nu àwọn òbí ẹ̀. Ó wá dàbẹ́ ni pé òun kan ti fẹ́ kúrò ní palace tẹ́lẹ̀ kí issue yẹn tó ṣẹlẹ̀, because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ìgbà tí issue ṣẹlẹ̀, tí bàbá ṣe nǹkan tó ń ṣe yẹn tí à fọwọ́ sí, tí wọ́n dẹ̀ ti lọ bá bàbá sọ̀rọ̀, tán dẹ̀ ti parí ẹ̀, tí àwọn ẹbí ẹ̀ dẹ̀ ní kó o padà, tí bàbá dẹ̀ tún pẹ́ kó o padà, kó o padà, á jẹ́ pé wọ̀gán ti ní i lọ́wọ́ tẹ́lẹ̀ nìyẹn.
Ìyẹn á ti sọ yẹn darí. Gbogbo ẹ̀kọ́ la máa sọ tán. Kò ń ṣẹjọ́ Portable tó ń sọ̀rọ̀ jágbọ́n síbẹ̀ yẹn. Òun tọ́mọ kábíyèsí, ọmọ kábíyèsí wo lòun tọ́? Ìgbà tá à ń sọ fáwọn skimẹ̀ kí wọ́n pera wọn, àwọn tó jágbá ọmọ tí wọ́n wà òkè, àwọn tó jẹ́ ọmọ kéékèèké tí bàbá dàlẹ̀ yìí, obviously àwọn tí ìyá wọn ò sí ń bẹ̀, kò sí èyí tó gba ogún tó ń pín ogún fún. Mi ò ní sọ, mi ò ní parọ́. Ẹ gba àwọn ọmọ yẹn, tẹ bá sọ pé bàbá ló bí wọn, ẹ wà responsible fáwọn ọmọ yẹn, nítorí kí ìwọ̀sí má ba orúkọ yẹn ni. Òun ló délẹ̀ kí Portable máa sọ pé òun lòun tọ́ ọmọ kábíyèsí. Òun ló délẹ̀ yìí nà. Ìgbà tí bàbá ń fọlọ́pàá gbé àwọn boyfriend ọmọ ìkiri ní ayé ìgbà yẹn lọ́wọ́, ọmọ yìí ò mọ ọmọ dámì yìí o. Ogun ni kí ni wọ́n fi irú ìwọ sí bàbá yẹn? Ó mọ tẹ́lẹ̀, kí ló gbé ẹ dọ́dọ̀? Ókè, ó ṣe mistake bàbá, ó tún wá ṣe mistake Portable tó ń nu ẹ̀fọ́ lójú, tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀yìnyàwó agbé mọ́tò lọ church, agé kìnnìkan kìnnìkan, ó fẹ́ gun mọ́tò. Kí ló tó ò ṣiṣẹ́ láti ra mọ́tò? Ẹ ìjọba Portable mú ẹ kó wá ní kó gbé mọ́tò sí ẹ́ndì torí pé wọ́n jẹ́ ìyàwó ọba kan níbì kan. Mọ́tò òun ẹ̀gún, òun ló ṣiṣẹ́, òun jealous ìyàwó Portable kò ń gbé mọ́tò jáde. Ìgbà wo lọmọ Portable, ìgbà wo ni ìyẹn ti wà pẹ̀lú Portable? Kí ló dé tó òwò òṣìṣẹ́? Kí ló tó ìwọ ò ní mọ́tò kó o tó délé Portable? Àbí sọ fẹ́ mú ẹ sí tí wọ́n bá fúnra rẹ̀ ní mọ́tò ẹ̀ kó tó dọ́dọ̀ Portable ni? For you to be beefing the wife pé ìyàwó ẹ̀ ń gbé mọ́tò tó ń kiri, kí ló dá mi? Kí ló tí wò ó ṣiṣẹ́ kó o ra mọ́tò tiẹ̀? Ṣó díẹ̀ lọ́wọ́ mú ni? Ṣé ìyàwó Portable ṣó sun ẹ́ mú pé kí wọ́n má ní mọ́tò tiẹ̀ ni? Kí ló kún ẹ pẹ̀lú nǹkan tí Portable àbí nǹkan tí ìyàwó Portable ò bá máa ṣe nílé ẹ̀? Kí ló kún ẹ ń bẹ́ẹ̀? Ó fẹ́ gun mọ́tò, kó gbé mọ́tò sí ẹ nídìí. Òun ẹ̀ṣẹ̀ ni tí wọ́n bá ń ṣiṣẹ́ tó bá rà ṣẹ̀ṣẹ̀ ni. Ọmọ tí ò lè post of common 500,000, ṣó ní 100,000 kan láàkáùntì lọ́mọ yìí? Ṣó ní aṣọ kọ́ ló ń tà ń gbà yẹn tí bàbá kówó fún ẹ dámì òun dà lẹ́ni nígbà tó fẹ́ ta àǹkà ẹ àdìrẹ́ silk nígbà tó ṣòwò palace, òun dà lẹ́ni. She is not ready to work. Kó tó dé palace, òun làwọn small small boys ti ń do kiri dó òun nìkan kan. Àwọn bá dúrà gbogbo wọn, àwọn kò same thing náà gbogbo wọn. Irú ro ń borùn ni wọ́n. Wọ́n dé palace ntọ́ ni bàbá pọlá sí wọn lẹ́nu, sí wọn lára, ni wọ́n di big girl, ni wọ́n di big girl. Àwọn tó posh ara wọn posh ara wọn, àwọn tí wọ́n dẹ̀ fẹ́ posh ara wọn, wọn ò posh ara wọn. Ṣùgbọ́n they were nothing before they got to the palace. It's another discussion if you are saying that kí ló tí bàbá ò ṣe lè help wọn without marrying them or fún wọn lóyún kan bímọ. That's another discussion at the side. Bàbá balóhun gbogbo ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Bàbá ò sí láyé, àwọn àdẹ̀lẹ̀ lajú kalẹ̀ kéèyàn kan máa sọ̀rọ̀ láti máa gbà, kéèyàn kan máa sọ̀rọ̀ pẹ̀lú orúkọ bàbá bẹ́ẹ̀ yẹn kì í ṣe nǹkan tó dáa. Portable jẹ̀bi fún nǹkan tó sọ yìí, ṣùgbọ́n tá a bá ní ká blame Portable jù náà, à lè blame ẹ jù. Iṣu ẹni òun ló tọwọ́ ẹni bepo lọ̀rọ̀ Dami àti ẹ̀. Ìdẹ́ Dami ò dẹ̀ ń ṣe ọmọ kan tẹ́ ẹ máa gbè lẹ́yìn against Portable, ó sì máa lọ dó Portable. Èyí tó worst ju Portable lọ Dami ń dó o. Ẹbẹ̀ ní street tí Portable náà ń gbalẹ̀ sí fún yẹn, ṣé Dami ò ní boyfriend ní agbègbè yẹn ni? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ náà, ọmọ ọ̀rọ̀ ẹ̀ lẹ́ ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Ọmọ ọmọ tí ò rẹ́dà ti ṣe kankan o. Owó wèrè wo lẹ́ ń dá fún? Owó wo lẹ́ ń dá fún? Owó wo lẹ́ ń dá fún? Àwọn kíní tó ń dún àwọn national, gbogbo wọn ti do round. Mo sọ fún yín pé there are some set of men, àwọn kan wà nínú union, gbogbo wọn kọ́ o, but àwọn kan, ìyàwó ọba làwọn máa ń lé láti dó. Gbogbo wọn kọ́, not all of them. Bọ̀ pé MC kò jẹ́ bádí, kò jẹ́ àánú, kò jọ mọ́, kò jẹ́ ilé. Wọn ò bá sọ yẹn gan fún yín gan, yín gan bá sọ pé ẹ bá gbẹ́ni yẹn létí pé tó bá ní kò rí bẹ́ẹ̀ pé kò ṣẹlẹ̀. Gbogbo ara mọ bó ṣe ń lọ nà. Ṣùgbọ́n ìyẹn kọ́.
Ẹ̀yin tẹ́ advice pé ẹ fẹ́ dáwó fún Dami, owó pọ̀ lọ́wọ́ yín, owó ó pọ̀ lọ́wọ́ yín. She is not a victim tó ń ṣe ẹ ó fẹ́ gbé gbámi lé mi. Ó ń pẹ́ kó tó gbé gbálé ilé lórí, ó ń pẹ́ kí Portable tó gbé gbálé Dami lórí. Kí ló bá débẹ̀? Kí ni Dami bá dé ọ̀dọ̀ Portable of all people? Ṣọkùnrin tán láyé ni. Owó wo ló wà lọ́wọ́ Portable tó ranjú mọ́ Dami? Portable of all people, ọmọ ni Portable jẹ́ sí lọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀ o. Abiyamọ ni mí o, bí tèmi o. But then, kí ni Dami wá dé irú ọ̀dọ̀ Portable yẹn? Owó wo ló wà ní ọwọ́ Portable yẹn tó fẹ́ ranjú mọ́ irú Dami yẹn in the first place? Eh? And I'm telling you for a fact that she will still go back to Portable. Wọ́n sì máa dóra wọn, wọ́n lè má wá serious pé bóyá ó fẹ́ gbé sílé àbí, ṣùgbọ́n pé kò ní dó Portable yẹn, ẹ lọ gbàgbé, lọ kọ́ sílé, ó máa dó. Fact. Nígbà tí ò ti fẹ́ ṣiṣẹ́, kò ready àti ṣiṣẹ́, she's not, kò dẹ̀ ń gbọ́ràn sáwọn òbí ẹ̀ lẹ́nu. Ó ṣàlóbìí, Dami ò gbọ́ràn sáwọn òbí ẹ̀ lẹ́nu. A fẹ́ advice ẹ̀ pa ni advice tán lé alá advice lọ́jọ́ kìíní àná náà, òun dà lẹ́nu, kò jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀ sọ. Adáwó fún tán lòun lọ fi wo bọ́ọ̀lù ní Qatar. Ó dénú àwọn kan lọ Qatar, wọ́n ṣoríire bọ̀, ìwọ lọ, ìwọ kówó tán dá fún ẹ lọ, ó lọ fi wo bọ́ọ̀lù, wá padà. Ọ̀dọ́ Portable ni ó lọ fi ṣe runs ni. So ìgbà tó o wá lọ ṣe runs, owó tó o kó bọ̀ wá dà? Ìyàwó ẹ̀ bá jáde, ìwọ máa gbọ́kadà. Kí ló fẹ́ gbé tẹ́lẹ̀ in the first place? Tí mọ́tò bá wọn ẹ̀, kí ló tó ra mọ́tò kó tó dọ́dọ̀ Portable? Ẹ́ kí ló dé tó ra mọ́tò kó tó dọ́dọ̀ Portable? Aláì ò fẹ́ ṣiṣẹ́, ò fẹ́ ṣe kankan lọ́mọdé ara ẹ, ọmọdé ara ẹ. Ìkíní, ìkejì, ṣẹ́rí tí ìkíní ti bàbá yẹn pé ó fẹ́ bàbá, àwọn òbí ẹ̀ lè ní blame fún yẹn. Máa fáwọn òbí ẹ̀ ní blame tó pọ̀ jù ju òun lọ. Àwọn kéèké, even bá dírágan tó fẹ́ bàbá, kò kẹ́yìn lẹ́yìn òbí ẹ̀, ìyá ẹ̀ kò ṣẹ̀yìn. Ìgbà kan la wá lékà máa gbọ́ pé bàbá gan ṣọmọ, bàbá ṣèyá, bàbá ṣèyá àtọmọ. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tẹ́ bá advice, ẹ máa advice lọ o. Ẹ tí rí advice, advice ó ṣe fíìmù tó máa long ni. Ẹ jẹ́ ká ṣe máa wò lọ, ẹ máa rí advice lọ. Àwọn point máa tún rí, àwọn point èmi táwọn èèyàn ò tún get, màá tún wá ṣàlàyé ẹ̀ fún yín.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí SMC àti Arẹwà Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ get mi ní orí SMC àti Arẹwà, which is YouTube. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín ló ń kí yín, Àgbo Ìbílẹ̀ Solution. Mo tún wá once again. A ní àgbo arthritis, àwọ́ká, àrùn ọmọléegun tó ń dùnyàn lẹ́sẹ̀, tó ń dùnyàn lára, téèyàn ò lè jókòó, téèyàn ò lè dìde. Ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. Sísí ẹwà rírẹ̀ wà, òrí tẹ máa fi wọ́ wà níbí báyìí. Tẹ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi, torí àwọn tó lò wọ́n confirm ẹ̀. Ṣe rí àgbo eléyìí, high blood pressure, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo oríṣiríṣi tẹ bá ti fẹ́. Ẹ̀jẹ̀ ríru ní o, ṣúgà ní o, ẹ kàn sí wa. A ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, ẹ kàn sí wa, a bá yín ṣe àgbo. A ní fertility treatment. Fertility treatment is when the woman is want to conceive. Ẹni tó bá ń wojú Ọlọ́run, tó bá fẹ́ lo herbal, ẹ kàn sí wa, a bá yín get àgbo yẹn. A ní àgbo ọfà. Tí nǹkan bá rìn lára èèyàn káàkiri, ọṣẹ wà, àgbo ọfà wà, àgbo ọfà ẹ̀ lélẹ̀ tẹ́ bá rí. Àgbo ọfà yẹn ó pé oríṣi méjì: ọlọ́ṣẹ, ó ní ọlọ́fà, ó dẹ̀ ní ọlọ́tí tá a máa ń ṣe, tá a máa ń fi ọtí ṣe látorí iná, tá a máa ń sè látorí iná. Tẹ́ni ò bá fẹ́, a bá fọtí sè, àwa yọ ọtí yẹn, a bá gbé fún un. Onígi leléyìí tí mo sọ fún yín, onígi leléyìí tí ẹ pé tá a bá ti ṣe síbẹ̀, ẹ máa dọtí sí, ẹ máa máa mú pẹ̀lú ọṣẹ yẹn. Lágbára Ọlọ́run, ẹ̀rí yàtọ̀. So a ní àgbo lóríṣiríṣi, infection, ìdákọ́lẹ̀, High blood pressure, diabetes, àgbo kòkòrò ara fún ọmọ kékeré, àgbo nọ́ọ̀run fún tobìnrin, anything tẹ bá fẹ́, àfi tọkùnrin náà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà fún yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. A ní àgbo lóríṣiríṣi, tẹ bá ti fẹ́ lẹ máa sọ fún wa. Tẹ bá ti fẹ́, à sọ fún wa. Àwa ò ń ṣe, àwa ò ń yíwọ́ padà o. Àgbo làwa máa ń ṣe. Ṣó yé yín? À ń yí ọwọ́ padà. À ń ṣe babaláwo, àgbo làwa máa ń ṣe. Pé anything tó bá ti pẹ̀ntẹ́ lórí àgbo, ẹ pè wá, à bá yín ṣe. Ṣé rí, a ní sweetener fún àwọn mummy wa, fún àwọn àǹtí wa tó wà ní ilé ọkọ àbí tí wọ́n ní, àbí tó ní man friend. Ṣé gbọ́, a ní sweetener tóbìnrin bá, tí ó bá ń bá yín sùn, tẹ́ bá ní feelings, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣé rí two piece yìí, ó gbóná gan. This honey, this small honey and this biscuit, very, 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 very effective. Ṣé rí méjì yìí, ó wà very effective. Ẹ lè máa jẹ pọ̀ ní bí ẹ bá ṣe ń jẹ biscuit yìí, ẹ mú honey yẹn, ẹ lick ẹ̀ lé lórí, àbí kẹ́ kàn gbé sẹ́nu báyìí. Ó wà very effective gan. So ẹ ní láti get ẹ̀. A ní candy sweet, a ní oyin, seed honey, a ní powder, a ní ìlẹ̀kẹ̀, a ní tightening. Tábẹ́ èèyàn bá, tó bá fẹ́ kábẹ́ òun, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ àbí tábẹ́ bá fẹ̀ jù àbí ó ṣe nǹkan kan, ó ṣe operation ni, ó fẹ́ jẹ́ kábẹ́ òun tight padà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A bá yín get ẹ̀ ní anytime, any day. Anytime lẹ lè pè mí o. Ṣé ẹ mọ̀ pé time Nigeria is not the same. Anytime lẹ lè pè mí. So ẹ kàn sí wa, a bá yín get ẹ̀. Ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ látorí SMC, a get nǹkan tẹ fẹ́ fún yín. Ṣé rí, mi ò lo filter o. Ojú mi lélẹ̀. This is my normal camera tí mò ń fi ń ṣe fídíò. No filter, no nothing. Ṣé rí ọṣẹ mi tí mò ń lò, black soap ni, òun lélẹ̀. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ tán gan sìn ni. Kékeré lélẹ̀. Size kékeré rè. Size ńlá lélẹ̀, which is 1 litre. Tẹ bá need 1 litre, ṣé rí 1 litre, 1 litre lélẹ̀. Ṣé ti rí? Ṣé rí pé ó tóbi jù eléyìí lọ? Ṣé rí pé yàtọ̀ wà níbẹ̀? So tẹ bá dẹ̀ ní half, tẹ bá need half pint, ẹ kàn sí mi, màá bá yín get half pint náà. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi lórí nọ́mbà eléyìí, 07063559591. Although DHL ń ṣe bákan sí wa, but lórí àgbo for now, but Ọlọ́run á gbàkóso, UPS sì ń gbé. A ṣì ń try lórí UPS, but DHL for now, wọ́n ń gbé olómi, but wọ́n ò gbé onígi. So, but àwọn kan dẹ̀ ṣì ń cargo, a sì ń rí cargo cargo. Pẹ̀lú Ọlọ́run á fún wa ní agbára kó sí wọn nínú. So ẹ̀yin olólùfẹ́ mi, God bless you and I will expecting your call and God bless you. Ọlọ́run á máa pèsè fún yín, á máa bùkún yín o. Ibi tẹ́ tí ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Á jọ dára fún wa, á kéré oko délé o. God bless you ma.